Ìjà tuntun tún ti bẹ̀rẹ̀ nínú ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re báyìí o, lẹ́yìn ikú olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun kan, ìyún Olóyè Ayọ̀ Adébánjọ, tó sì jẹ́ wípé níṣe ni àwọn ẹgbẹ́ náà tó ti ń takò ara wọn báyìí o lórí ipò adarí àti aṣíwájú ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ẹ rántí pé ọjọ́ 14 oṣù kejì ọdún tá a wà yìí, the 14th of February 2025, ẹni eré ńlá wò tí àjànàkú sùn bí òkè nígbà tí olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re Olóyè Ayọ̀ Adébánjọ tó jáde láyé lẹ́ni ọdún 96, 96 years, tó sì jẹ́ wípé ọjọ́ 3 oṣù karùn-ún ọdún tá a wà yìí iná fẹ́ sìnkú bàbá náà ní ìlú Ìsànyà Ògbó ní Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn. Ṣá ò, lẹ́yìn ikú olóyè Ayọ̀ Adébánjọ, ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà nù ẹ̀ yìí, ó ní àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun tó jẹ́ olórí wọn náà máa ṣe ìpàdé àkọ́kọ́ wọn. Nínú ìpàdé ọ̀hún náà sì ti fẹnu kò wípé bí bàbá bá kú, bàbá ní kú, àti wípé ààyè adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun àwọn ò gbọ́dọ̀ ṣòfò, tó sì jẹ́ pé nínú ìpàdé náà ti panupọ̀ pé àwọn yóò yan igbákejì olóyè Ayọ̀ Adébánjọ nígbà tó wà láyé, ìyẹn Ọba Ọládìpọ̀ Ọláìtàn, gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tuntun. Lẹ́yìn tí wọ́n yan Ọba Ọládìpọ̀ Ọláìtàn tán, ẹni bàbá náà sọ̀rọ̀ tó sì jẹ́ kó di mọ̀ pé òun yóò gbìyànjú agbára òun láti gùnlé iṣẹ́ tí Ayọ̀ Adébánjọ ṣe kù, àti pé òun yóò rí pé ìlànà ẹgbẹ́ Afẹ́nifẹ́re gẹ́gẹ́ bí olóyè Awólọ́wọ̀ bó ṣe fi lélẹ̀ ni làwọn yóò máa tọ̀ lásìkò tí òun wà ní ipò adarí àtàṣíwájú ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ṣá o, ní báyìí níṣe ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun tí olóyè Reuben Fásọ̀rántì ti ìlú Àkúrẹ́ iná mà ti fi àtẹ̀jáde síta láti ṣe ìkìlọ̀ fún àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun olóyè Ayọ̀ Adébánjọ pé nǹkan èèwọ̀ ní nǹkan tí wọ́n ṣe náà, àti pé ó tako àṣà ilẹ̀ Yorùbá àti òfin ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun tí olóyè Reuben Fásọ̀rántì, ìyẹn Comrade Jàre Àjàyí, ètò fi síta ló jẹ́ kó di mímọ̀ pé kò sóòótọ́ wípé olórí tàbí adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re pé méjì. Ó ní adarí àti olórí kan ṣoṣo làwọn ní. Ó ní olóyè Reuben Fásọ̀rántì ó ní olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àti pé ẹnikẹ́ni tán bá yàn, kò bá jọba Ọládìpọ̀ Ọláìtàn tàbẹ́lòmíì tán pè ní olórí Afẹ́nifẹ́re, ó ní baba ńlá arọ́ ni o. Ẹnikẹ́ni kò gbọdọ̀ gbọ́, ẹnikẹ́ni kò sì gbọdọ̀ gbà, nítorí pé ní ilẹ̀ Yorùbá òwe wà pé bí ọba kan kú, ọba mi ò lè jẹ. Jàre Àjàyí ní nígbà tí olóyè Reuben Fásọ̀rántì tó wà láyé táìsàn ṣe, kò sẹ́ni tó lè gba ipò adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re lọ́wọ́ ẹ̀, àti pé òun náà sì nìkan ni olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re.